Ẹgbà ẹgbà jọ ẹgbà sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal.
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn nìkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. ńlá kọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀mọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má míì sí ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá báyìí kókókókó báyìí náà ń gbé wọn gógó náà ó dùgbẹ́dùgbẹ́ la ń gbé wọn akèrègbè akèrègbè kọ́lé tóbi ni àmọ́ kò lóhun àgògò lẹ́nu. Kéré bá láti máa ń kéré náà ó wọ́n ní kò ṣe fi bọ́jú bọ́jú ọ̀ padà sọ́kún ni. Kéré báyìí sì làbẹ̀rẹ̀ ń kéré, wọ́n ní kò ń ṣe mí fàdíyẹ. Ẹgbọ́n níbo ló ń pè bí ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Níbo lábọ́lẹ̀ sí nọ́mbà 9 ni o, ìyẹn Ṣọláńkẹ́ Street lẹ́yìn láwẹ̀ Abẹ́òkúta. Àti ń dábí ẹdún ni o, àti ń rọ̀ bí òwe. Èmi ọjọ́ 13 ìyẹn ní oṣù keje ọdún 2023. Gbé ayọ̀lé ni o, àánú tèmi wọ́n bẹ́yìn wọn gbé níbo jẹ́ pé lọ́wọ́n bá yẹn tí kì í ṣèyàn, wọ́n jẹ́ pé yan ni wọ́n ti ní bí ẹni yọ jìgá. Àdúgbò lọ́wọ́ ọlọ́wọ́n bá ta láǹfààní láti wà lórí ètò láàárọ̀ tòní láyà tàná àwọn àgbèrè fẹ́yìn yẹn wa. Èyí pé a máa padà wá sórí ètò àbánikan wá ń dá ìkan wa ò lè jòkúta o. Ọlọ́run ló mà ní orí bẹ́ẹ̀, àwa dá lábàá ni Ọlọ́run bá sùn ọ̀rọ̀ bí ọ̀tá àlà òun ló ní ká láǹfà láti padà wá sórí ètò láàárọ̀ tòní láyé àtàná sàárọ̀ tòní. Ọ̀pọ̀ ló ti wọ̀ sílẹ̀ ti fàmú, ọ̀pọ̀ ti kú, ọ̀pọ̀ ti lọ, àmọ́ àwa láǹfà láti wà nílé ayé wíwà láyé wa láàárọ̀ tòní. Àánú lárúgbà lọ́wọ́ Ọlọ́run bá ọ tó pé láyé àtàárọ̀ tòní. Èmi àti mi àtàwọn olólùfẹ́ mi nígboro ayé, àgbé apá wa ó ṣe é gbìnà ó, àgbé ẹsẹ̀ wa ó sì ṣe é gbé, àyà ẹnu wa ó ṣe é yànà ó, ṣé àṣẹ mímọ̀ ṣe tiwa wá ni Ọlọ́run ọba ló ní orí bẹ́ẹ̀. Àmọ́ àwọn tí wọ́n sì ní ayé láàárọ̀ tòní kò ń ṣe pé a fi yọ̀ wọ́n lórúkọ Ọlọ́run ọba ni wọ́n ṣe ládùúrà. Gbogbo ẹni tó wà ní dùbúlẹ̀ àìsàn tẹ́ ní ìdí kan àbí ìdí kejì, Ọlọ́run bá wa ṣe, Ọlọ́run bá fún yín ní àlàáfíà. Àlàáfíà ara yóò máa jẹ́ fún yín gbogbo wa nínú ayé wa gbogbo. Àwọn tí wọ́n ní àlàáfíà yẹn lágbọ́ Ọlọ́run ọba. Ogun rọ́júmọ́ ò ní jẹ́ tẹnìkan kan wọn nígboro ayé. Ẹ̀yin ọtí mi ẹ̀ ní pọ́sán, ẹ̀ ní pòfo, ẹ̀ ní báwọn ogúnlẹ̀ yẹsẹ́ bó tí ó fẹ́ ráyè mẹ́bẹ́ bísí láàárọ̀ tòní. Wálé kádàrá àjọ ń ṣe àjọ wọn náà láàárọ̀ tòní o. Àti máa gbéra wa débẹ̀, a máa pàṣẹ lára àánú Riscos gan òun náà gbórí wọlé. Òun gan sọ pé òun fẹ́ casport bí àwọn sì máa gbọ́ kó wa casport lóde Yorùbá ní ọkàn mi. Ìyẹn first lady tiwa ní ìkànnì Àlìyámọ́yé TV radio. Ẹ̀yin wa ó wàá mọ̀ pé ẹ̀gbọ́n yìí báyìí ló ń pè ní mọ̀. Mo challenge ẹ, mo fẹ́ ṣe kúkà tán, má ṣe kúkà tán, ẹgbà sọ́wọ́n àtàn lédè Yorùbá. Mo challenge Risco, òun náà challenge mi padà. Ẹ ká jọ gbéra débẹ̀. Bí nǹkan jẹ́ nìyẹn o. Àwọn ní báyìí débẹ̀, ó ní lẹ́ni lòun ìgàn ṣé ó ní Risco èní lòun wọ́n ṣe gbà sáwọn tó. Ó yá, ẹ ká jọ gbéra débẹ̀. Àwọn ní gan wà ń bẹ̀ o, tó ń gbọ́ mi dáadáa. Ọ̀gá wọn ló wá fi ẹ̀mí àti bàbá tẹ̀ ń gbọ́. Risco náà wọ́n ṣe ẹgbà sáwọn àtàn, kò sí wàhálà. Àjọgbéra débẹ̀. Àwọn ní báyìí débẹ̀, òun gan bẹ́ẹ̀ ń bí láàárọ̀ tòní. Àjọ ń ṣàjọwà náà ni orúkọ báyìí ní jánu ọmọ ṣòwò lẹ́mọ̀ṣẹ́ lórúkọ tèmi SMD Sports. Bó o bá ilé ṣe bí mo ṣe ń ṣe, ₦10,000 ń bẹ fún ibà Riscos. Wà láìta láìsí mọ́bílá ìlàzíláwọ̀ wà mo fi Ọlọ́run bá ṣẹ̀rí ₦10,000. Mo promise ẹ, bí mo ṣe ń ṣe ni kò ṣe ṣe o. Kò sí pé ẹ mo fẹ́ rí ẹ báyìí o, bí mo ṣe ń ṣe ni mo ṣe kò ṣe wá ṣe. ₦10,000 àfún Riscos tó bá lè ṣe bí mo ṣe ń ṣe yìí, bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yẹ láti bẹ̀ pàápàá. Orúkọ bá yẹn jáde ọmọ tó wọlé mọ́ṣẹ́ lórúkọ tèmi SMD Sports. Inú eré bọ́ọ̀lù aláfọwọ́gbọ́sùn sápẹ̀rẹ̀ ìyẹn basketball ni mo ti máa gbé o. Inú Golden Tigress ní Golden Tigress lẹ́nìí wọ́n máa kojú rẹ̀ DR Congo nínú ìpele kẹta tó kọ́kọ́ sí àṣekágbá ìyẹn quarter final ni o.
Nínú ìdíje FIBA Afro Basketball, FIBA Afro African, FIBA African ní títí ọdún yìí ni o. Lórí Nàìjíríà amakojú Democratic Republic of Congo ìyẹn lé ní òde ní déédéé aago 1. Aago 1 ní ọmọ láǹfà láti máa wáyé o láàrin Nàìjíríà tó lòdì Congo Republic, ìyẹn the Republic of Congo. The Tigress ló máa kojú wọn. Ikọ̀ the Tigress yẹn ọ̀hún láǹfààní láti máa ṣe dáadáa lórí Angola ni o. Ife ẹ̀yẹ yìí òun wáyé lórí Angola ni o, ìyẹn tilẹ̀ adúláwọ̀ lẹ́ni òde ní máa kojú orí DR Congo ní déédéé aago 1. Aago lọ́sàn-án ìní máa kojú ara wọn ní bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá, odori odori látọlọ́ Liam Balógun, here it's done hide ni àwọn ń pè ní ìpínlẹ̀ àkókò tá a wà yìí, ìyẹn ní ìkànnì Àlèyámọ́yé TV radio. Tó bá ti ń gbọ́ here it's done hide nìyẹn. Ikọ̀ Super Eagles Nàìjíríà ní láǹfààní máa balẹ̀ sí ṣẹ́rí agbọ́wọ́ yìí fún ikọ̀ Super Eagles ìyẹn ti Nàìjíríà, Liam Balógun, ó ti darapọ̀ mọ́ ikọ̀ Glasgow Rangers ní o lórílẹ̀‐èdè Scotland. Ó darapọ̀ mọ́ wọn. Ṣẹ̀wárí àdéhùn ọlọ́dún kan ní ìyẹn Liam Balógun tọwọ́ bọ̀ ìyẹn pẹ̀lú ikọ̀ Glasgow Rangers láti ní ikọ̀ Clipper. Ó ti darapọ̀ mọ́ ikọ̀ Glasgow Rangers o. Ẹ ti mọ̀ pé Liam Balógun ó ti gbárí nígbà kan ní ìyẹn fún ikọ̀ Glasgow Rangers ní 2020, 2022. Ó láǹfààní láti gbá fún ikọ̀ Glasgow Rangers. Ó ti padà wá síbẹ̀ lákòókò tá a wà yìí, ó sì láǹfààní láti gba ife ẹ̀yẹ Scottish Premiership. Ó gbà fún ikọ̀ bọ́ọ̀lù Glasgow Rangers. Ó sì láǹfààní láti gba Scottish Cup fún ikọ̀ bọ́ọ̀lù Glasgow Rangers ní o. Ó láǹfààní láti máa gbà fún wọn. Kódà ọwọ́ ìpele àṣekágbá, ìyẹn final ni o, ìdíje UEFA Europa League, wọ́n wọ àṣekágbá nígbà tí wọ́n pàdánù ìyẹn kojú ikọ̀ Frankfurt ní 2022, ìyẹn ní ọdún tó lọ. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yẹ láti bẹ̀ pápápá nínú ìdíje Naija Super 8, Naija Super 8 lánàá eléyìí tó wáyé láyà tàná ni o. Ikọ̀ gbọ́bọ̀lù Lobi Stars láti ìlú Makurdi, òun àti ikọ̀ Akwa United wọ́n kojú ara wọn ni o. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó dà ó lè ju àpàṣẹ alúmọ̀lọ́ lánàá láyà tàná yẹn, àmọ́ lẹ́yìn òrẹ́yìn bí ikọ̀ Akwa United bá ṣe gbiná sórí òun ní ikọ̀ Lobi Stars wọ́n máa wọn sọ̀ kalẹ̀ ni o. Bó bá gbóná sórí àwọn bẹ sọ̀ kalẹ̀. Ikọ̀ Lobi Stars òun náà ikọ̀ Akwa United 2-0 ni. Joseph Atule òun ló mego méjì sáwọn tó lóyìnbó mọ̀ sí brace lọ́fìnà ikọ̀ Akwa United. Ìwà ikọ̀ Yobe Desert Stars àwọn ikọ̀ Rivers United, ìfẹsẹ̀wọnsẹ̀ wọn tí wọ́n náà òun gan lé kókó ju àpáta Olúmọ lọ. Wọ́n lẹ́yìn rẹ́yìn ikọ̀ Rivers United wọ́n bu omi pa Desert tiwọn. Desert ikọ̀ Yobe, ikọ̀ Rivers omi wọn ló rú lọ ní 1-0. Kc Ayinaya olómi kò sáwọn ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Rivers United ní láyà sànà yẹn ni wọ́n fi nà wọ́n pẹ̀lú 1-0. Láti bẹ̀ pàápàá ilé òkèèrè máa láǹfààní láti máa borí bọ̀ wọ́n kí tó máa balẹ̀ sílé òkèèrè. Ẹ̀jẹ̀ ń dẹ́ka polówó ọjà náà kí n lọ polówó nǹkan tí mo ń ta ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ikọ̀ Man U, ta ni olùkọ́ni ikọ̀ Man U? Ta ni aláta ni balógun fún ikọ̀ Man U ní láàkó tá a wà yìí? Màá gbé níbẹ̀ lórí ọ̀rọ̀ tí olùkọ́ni ìyẹn fún ikọ̀ Man U, olùkọ́ni Erik ten Hag, nǹkan tó sọ ìyẹn lórí balógun tuntun fún ikọ̀ lọ Man U àti ikọ̀ PSG lórí Rasmus Højlund. Ikọ̀ Man U àti ikọ̀ PSG máa wọ̀ yá àjà o lórí Rasmus Højlund. Báwo ló ṣe máa wá sí? Màá gbé yín débẹ̀, wàá gbé yín dúró àbàyè wàá lè kádàdá ṣóńṣó ní àbójí yálẹ̀ kà polówó ọjà wa náà.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge tó pà kọjá lọ sí House of Ziana. Of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality Materials and cloths, ojúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbafẹ́ lògbà débẹ̀ ṣe kámi kàmì kámi. Èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn gbòógè gbọ́npa fashion tẹ wá nílò jàlábíà, hijab oríṣi, House of Zayana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Zayana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Zayana, 08165688618. House of Zayana, ilé ìtajà tá a ti ń tojú lówó aṣọ lóge tí ń gbéni níyì.
Òye kábọ̀ padà látẹ̀ka polówó ọjà wa láti lọ polówó nǹkan mílíọ̀nù lè tàǹtà ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Ẹgbẹ́ ìpolówó yín wá ìyẹn wá sí ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Ó yá, bó ṣe ń wò wá yẹn, ó yá, máa subscribe síbẹ̀, kó tẹ notification bell yẹn, kó máa rìn gẹ̀ gbọ̀nàgbọ̀nà ìpè ìkànnì Àlìyámọ́yé TV Radio àti wà online. Má gọ̀ ọ́ pàdé mi, má gọ̀ ọ́, má sáré àsájù láyé. Tó bá sáré àsájù láyé, ọ̀rùn sáré mọ́tò kọlu kẹ̀kẹ́ ni o, má sáré tírélà kọlu kẹ̀kẹ́. Ó yá, bí nǹkan ṣiṣẹ́ nìyẹn. Ilé òkè kúmú lọ́mọdé láti máa balẹ̀ sí Saudi Arabia. Asalamu alaikum fún ẹ̀tẹ́ kó wọ́n jẹ proper lórílẹ̀‐èdè Saudi Arabia. Inú ikọ̀ Al-Hilal ni o, ikọ̀ Al-Hilal ilé tó yẹ pé yàgò táwa wọ́n ti gbé agbábọ́ọ̀lù mìíràn wọlé, ìyẹn láti inú ikọ̀ bọ́ọ̀lù Lazio ni o. Ẹ̀wọ̀n pé lánàá mo gbé yín débẹ̀ wípé ikọ̀ Lazio agbárin gbogbo wọn ni ìyẹn Zad Milinkovic Savic, ó fẹ́ gbórí wọlé wá sínú ikọ̀ bọ́ọ̀lù Al-Hilal ni o látọ̀dọ̀ Saudi Arabia. Bá a ṣe sọ ìyẹn lórí ètò yín, ètò wa ẹgbà sáwọn ìkànnì Àlìyámọ́yé TV àwọn èdè, bó ṣe jẹ́ nìyẹn o. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀, Ọlọ́run ló ń fún wa sọ. Lánàá ikọ̀ Al-Hilal wọ́n padà kéde ìyẹn Milinkovic Savic, wọ́n kéde kó sì darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Al-Hilal láti ní ikọ̀ bọ́ọ̀lù Lazio pẹ̀lú owó tó lé ní €40 million ló fi darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Al-Hilal. Òun àti Ruben Neves ló tẹ́ gbogbo ìwọ láti ní ikọ̀ bọ́ọ̀lù Wolverhampton Wanderers àti Kalidou Koulibaly láti ní ikọ̀ Chelsea, wọ́n ti máa kọ́ wọ́n rìn nínú ikọ̀ Al-Hilal ní Saudi Arabia. Lánàá Saudi Pro League SPL wọ́n kéde o, wọ́n kéde ìgbà kan má lè gbàgbé nígbà kan rí ìyẹn fún ikọ̀ Chelsea tó jẹ́ pé sporting director ní fún ikọ̀ Chelsea, director of football ní ikọ̀ Chelsea nígbà kan rí, ìyẹn Michael Emiliano, ọmọ orí Nàìjíríà ni o. Ikọ̀ Saudi Arabia wọ́n kéde ìyẹn league Saudi, wọ́n kéde Michael Emiliano nípò òun ní director of football ìyẹn fún orílẹ̀-èdè Saudi Arabia, ìyẹn Saudi Pro League. Òun ló mọ̀ látàrí bí wọ́n ṣe máa ṣe àwáyé àwọn ògo tuntun ní orílẹ̀ Saudi Arabia, ìyẹn development local talent. Wọ́n máa develop local talent, wọ́n sì máa ṣe báyìí máa gbé ní àwọn olùkọ́ni àti àwọn òṣìṣẹ́ wọ Saudi Pro League. Ní ìkọ̀ṣìjẹ́ nìyẹn. Láti bẹ̀ pàápàá ó dínú kọ́ Al-Nassr, àwọn Cristiano Ronaldo. Lánàá àjọ FIFA wọ́n gbé òǹtẹ̀lé ikọ̀ Al-Nassr, wọ́n gbé òǹtẹ̀lé wọn, ó fẹ́ wá mú Risco ni ó fẹ́ wá gba expo òlè respo mú. Àjọ FIFA lánàá wọ́n gbé òǹtẹ̀lé wọn o, ìyẹn ikọ̀ bọ́ọ̀lù Al-Nassr. Wọ́n ní sẹ́ni ní sáà sẹ́wà ikọ̀ Al-Nassr ó ti wọ́n wá pé fún yín, ẹni láǹfààní láti gbé bọ́ọ̀lù kan wọléwọlé o wá sínú ikọ̀ Al-Nassr. Wọ́n ní ẹni láǹfààní láti gbé bọ́ọ̀lù wọlé wá sínú ikọ̀ Al-Nassr. Kí ni ikọ̀ Al-Nassr, kí ni wọ́n ṣe? Kí ló dé, kí ló ṣẹlẹ̀ fún ikọ̀ Al-Nassr? Wọ́n ní sẹ́rí ikọ̀ Al-Nassr, ẹ̀jẹ̀ ikọ̀ Leicester City, ẹ̀jẹ̀ wọn ní owó lórí tani Ahmed Musa, ọmọ orí Nàìjíríà. Ṣe bàbá pé ní 2018 òun ni Ahmed Musa darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Al-Nassr láti ní ikọ̀ Leicester City lẹ́yìn tí Ahmed Musa tó ṣe dáadáa nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé ní lórílẹ̀‐èdè Russia ní 2018. Lẹ́yìn ìgbà yẹn òun ni Ahmed Musa darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Al-Nassr láti ní ikọ̀ Leicester City pẹ̀lú owó tó lé ní £16.50 million, €16.50 million ló fi darapọ̀ mọ́ ikọ̀ Al-Nassr. Kẹwàá rí ní ìgbà yẹn ó ní add-ons kan tó yẹ kí ikọ̀ bọ́ọ̀lù Leicester City wọ́n gbà lọ́wọ́ ikọ̀ Al-Nassr, àmọ́.
Ikọ̀ Al-Nassr wọn san owó yẹn, àmọ́ ikọ̀ Leicester City wọ́n ti pe ẹjọ́ láti gbà yẹn ìyẹn sí àjọ eré tó mójútó eré ìdárayá, ìyẹn ilé ẹjọ́ tó mójútó eré ìdárayá ni o, ìyẹn Court of Arbitration for Sport, CAS ni o. Wọ́n ti wá mú ẹjọ́ ikọ̀ Al-Nassr, wọ́n ti fún tún àjọ CAS. Àmọ́ àjọ CAS wọ́n ti wá fi òfin lé ikọ̀ bọ́ọ̀lù Al-Nassr nítorí pé wọ́n san add-ons lórí tó wà lórí Ahmed Musa tó lé ní €460,000, €460,000 ẹ̀fìn kó bá Ronaldo tó jẹ́ pé ó ti ń fojú wò pé ẹ̀rọ ló gbòòrò wá sínú ikọ̀ Al-Nassr. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti ibẹ̀ ó dorílẹ̀-èdè Faransé, inú kọ́kọ́ lọ PSG. Ikọ̀ PSG wọ́n ti béèrè Dusan Vlahovic lọ́wọ́ ikọ̀ Juventus, wọ́n náà wọ́n fẹ́ gbé wọlé. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Inú ikọ̀ PSG mo sì láǹfààní láti máa wà ó. Ikọ̀ PSG àti ikọ̀ Man U wọ́n máa wọ̀ yá àjà lórí atamátàsí fún ikọ̀ bọ́ọ̀lù Atalanta, ìyẹn Rasmus Højlund. Ikọ̀ PSG wọn gan tí wọ́n ti gbéra tán, wọ́n ti gbéra tán sókè, wọ́n ń ṣe atamátàsí táwọn ò nínú kọ́rọ́dọ̀ PSG yẹn, atamátàsí tó gẹ́yàṣà ní Rasmus Højlund láti ní ikọ̀ Atalanta. Wọ́n náà máa gbé wọlé o, ìyẹn ọmọ 20 ọdún ẹgbẹ́ ní sáà tó lọ omi góò 10 sáwọn, ìyẹn fún ikọ̀ Atalanta nínú ìfẹsẹ̀wọnsẹ̀ 34, 34 appearances, ìyẹn fún ikọ̀ Atalanta, góò 10 lómi sáwọn. Tí wọ́n sì mọ̀ pé nígbà tí kátàkátà agbábọ́ọ̀lù tó ti gbìnà yá, òun ní ikọ̀ Man U ọdún fojú Rasmus Højlund. Kódà olùkọ́ni Erik ten Hag ó nífẹ̀ẹ́ sí mọ̀ láti gbé wọlé. Rasmus Højlund fúnra ẹ̀ náà nífẹ̀ẹ́ sí ikọ̀ Man U láti darapọ̀ mọ́ ikọ̀ Man U, àmọ́ ikọ̀ Atalanta wọ́n ti sọ̀rọ̀ kan di bá mìíràn o. Wọ́n ní €86 million, £86 million wọ́n máa wà lórí Rasmus Højlund, ó sì jẹ́ pé ikọ̀ Man U wò pé £40 million ó jẹ́ kó lè tó fún Rasmus Højlund, àmọ́ ikọ̀ Atalanta wọ́n ní £86 million làwọn máa ta Rasmus Højlund yóò. Wọ́n rí ikọ̀ lọ PSG, àwọn náà ti wọ́n deal yẹn, wọ́n ní wọn kọ́ wọn gbé Rasmus Højlund kọ́ wọn gbé wọlé. Bóyá ikọ̀ Man U ní ó bá gbé Rasmus Højlund àbí ikọ̀ PSG àti lámọ̀ láti máa mọ̀. Ó dorí ikọ̀ Inter Milan lórílẹ̀ Italy, wọ́n bí olùkọ́ni Simone Inzaghi, wọ́n béèrè lánàá lórí ọ̀rọ̀ Andre Onana lọ sínú ikọ̀ Man U, àmọ́ olùkọ́ni Simone Inzaghi ó sọ̀rọ̀ jáde, ó ní iṣẹ́ rí Andre Onana yẹn aṣọ́lóṣì ni fún ikọ̀ bọ́ọ̀lù Inter Milan ni ó ní lé ní ọjọ́ Thursday ló máa balẹ̀ ìyẹn sínú ikọ̀ Inter Milan láti máa ṣe ìgbáradì ìyẹn títà tó ń bọ̀. Ó ní ṣẹ́rí Andre Onana yẹn, ikọ̀ Inter Milan ló ní o, àti ìta lọ sínú ikọ̀ bọ́ọ̀lù Man U. Ó ní àmọ́ tí ń bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀ pé lórílẹ̀ Ìtàló a nílò láti tẹ kẹ́bọ̀dọ̀ ká tó ra kábọ̀lù wọlé. Ọdún lélẹ̀ yìí ó òun ò lè sọ bóyá Andre Onana ó sì dúró sínú ikọ̀ Inter Milan ní sáà tó ń bọ̀ àbí kò ní dúró. Ó ní àmọ́ lákòókò ayé ń sọ̀rọ̀ tá a wà yìí, a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, Andre Onana nínú ikọ̀ Inter Milan ló sì láǹfààní láti máa wà nínú ikọ̀ ilẹ̀ Gẹ̀ẹ́sì. Mo láǹfààní láti máa gbóríwọ̀ ilẹ̀ Gẹ̀ẹ́sì, mo gbóríwọ̀ inú ikọ̀ Brighton and Hove Albion ni mo gbóríwọ̀. Ikọ̀ Brighton lánàá wọ́n máa sọ̀rọ̀ jóde o. Wọ́n ní sẹ́rí Moisés Caicedo yẹn àti ikọ̀ Chelsea àti ikọ̀ Brighton, wọ́n ní sẹ́rí àwọn mẹ́ẹ̀ẹ́ta wọ́n sì wà lórí pé kí Moisés Caicedo ó darapọ̀ mọ́ ikọ̀ Chelsea. Wọ́n ní àmọ́ wọ́n ló ń bẹ̀yìn àjájẹ́ fún ikọ̀ Chelsea o. Wọ́n ní ikọ̀ Brighton ní ńlá £100 million ló máa bọ̀ lórí Moisés Caicedo. Wọ́n ikọ̀ Chelsea ní 70 lẹ́wọ̀n sùn. Ikọ̀ Brighton ní àníta ní 70, €100 million, àwọn £100 million lágbà lórí Moisés Caicedo. Wọ́n ní àmọ́ ọ̀rìn yẹn ṣì ń lọ, adìyẹ ikọ̀ Chelsea ńláàgùn, ìyá rẹ̀ ni ò jẹ́ ká mọ̀. Wọ́n ní ikọ̀ Chelsea wọ́n ń ṣiṣẹ́ gidi gan lórí Moisés Caicedo. Wọ́n ní ṣe wá rí ó ní pé €80 million, £80 million Chelsea padà ra Moisés Caicedo ní £80 million, tó sì wá ní add-ons lórí. Wọ́n ní àmọ́ 100% ní ó add-ons máa wà lórí Moisés Caicedo. Wọ́n ní ikọ̀ Chelsea àti ikọ̀ Brighton wọ́n sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ní lórí Moisés Caicedo. Moisés Caicedo fúnra ẹ̀ dẹ̀ sọ̀rọ̀ pé inú ikọ̀ Chelsea ló ń òun kóun tí kìíní kóun balẹ̀ sí. Inú ikọ̀ Chelsea náà mo ṣe láǹfààní láti máa wà. Ikọ̀ Inter Milan wọ́n ti kówó tuntun wá fún ikọ̀ Chelsea, €30 million òun ní ikọ̀ Inter Milan wá fún ikọ̀ Chelsea lórí tani? Lórí Romelu Lukaku, €30 million. Wọ́n ní wọ́n ṣe kó tó ìnà lórí Romelu Lukaku. Ikọ̀ Chelsea, ikọ̀ Inter Milan wọ́n ti sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lákùúta wọ́n bá yẹn ń sọ̀rọ̀ yìí, bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ikọ̀ Chelsea.
Ikọ̀ Inter Milan wọ́n ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ Romelu Lukaku ó ṣe máa darapọ̀ mọ́ ikọ̀ Inter Milan pẹ̀lú owó tó lé ní €30 million. Wọ́n Lukaku ó ti ní orílẹ̀ Saudi Arabia, ó ní òun ò lọ o, ó ní Europe lòun ṣe máa tẹ̀síwájú láti máa gbá bọ́ọ̀lù. Ó dínú kọ́kọ́lọ́ Manchester United, ìròyìn jẹ́ fẹ́ gbọ́, ikọ̀ Man U àwọn àti ikọ̀ Everton wọ́n ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ o lórí Anthony Elanga. Anthony Elanga ètò ẹ̀kọ́ mọ̀jẹ̀ wẹ́wẹ́ nínú kọ́kọ́lọ́ Manchester United, àmọ́ Anthony Elanga òun sọ pé ní sáà tó ń bọ̀ òun fẹ́ máa gbá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá dáadáa fún ikọ̀ òun ni o. Àmọ́ ikọ̀ Man U àti ikọ̀ Everton wọ́n ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ bí Anthony Elanga bó ṣe darapọ̀ mọ́ ikọ̀ Everton. Wọ́n ní gbogbo ikọ̀ tó pọ̀ lórí Anthony Elanga, wọ́n pọ̀ gidi gan ni o. Wọ́n ní àwọn ikọ̀ pọ̀ kan lórí Anthony Elanga, àmọ́ ikọ̀ Everton ló ṣe kí ni àwọn ló ń lékè lọ́wọ́lọ́wọ́ láti gbé Anthony Elanga. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Lánàá ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ sọ̀rẹ́ ó mà wáyé náà. Ikọ̀ Man U wọ́n ṣe dáadáa, wọ́n ṣe better o, wọ́n ṣá proper, wọ́n ṣáná wọlé. Ikọ̀ Man U ṣáná wọlé lánàá náà. Ikọ̀ Man U wọ́n na ikọ̀ Leeds United pẹ̀lú ọ̀nà 2-0 ní 2-0. Max lọ́wọ́ à ń bẹ̀ lánàá, kódà ó ṣe dáadáa ní ẹ̀yà abala lákọ̀ọ́kọ́ ìyẹn first half. 2-0 ní ikọ̀ Man U fi na ikọ̀ Leeds United. Ikọ̀ Feyenoord ó na ikọ̀ Club Brugge 2-0 ní. Ikọ̀ bọ́ọ̀lù Borussia Dortmund ó na ikọ̀ Rennes pẹ̀lú àmì ayò 2-0 ní. Ikọ̀ bọ́ọ̀lù Fenerbahce ó jìyà ni o. Ikọ̀ Crvena ó na ikọ̀ Fenerbahce 3-1 ní. Lẹ́ni òde yìí ikọ̀ Arsenal máa tẹ̀síwájú. Ikọ̀ Arsenal máa gba ìfẹsẹ̀wọnsẹ̀ wọn lọ́rẹ̀ẹ́ sọ̀rẹ́ ìyẹn fún ìgbà àkọ́kọ́. Ẹ mọ̀ pé lọ́kọ́kọ́ gbá pẹ̀lú ikọ̀ Watford, behind closed door ni wọ́n ti gbá, wọ́n gbà mí ẹ̀yẹ kọ̀ọ̀kan. Ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́ sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì tí ikọ̀ Arsenal máa gbá ní sáà ní pírísìtà wà yìí, àwọn àti ikọ̀ wo ẹ máa kojú ara wọn yẹn lẹ́nìí? Àmọ́ ká tó máa lọ bẹ̀ inú de CONCACAF Gold Cup eléyìí tó wáyé ìyẹn láyà àtànà òru mọ́júmọ́ ànámọ́ tààrọ̀ tòní ní semi-final, ìpele tó kọ́kọ́ ṣàṣe kábà semi-final, orílẹ̀-èdè USA ó jìyà ni o lẹ́yìn ìgbà tí wọ́n gbà àmì ayò kọ̀ọ̀kan sí àwọn láwọn àti Panama. Àmọ́ gbà tó di gólóhùn ń gbà sí ẹ Panama dé Panama ìyà fún orílẹ̀-èdè USA 5-4 Panama fi na orílẹ̀-èdè USA. Jamaica òun orílẹ̀-èdè Mexico, Mexico náà Jamaica ni o, 3-0 Mexico fi na Jamaica. Àṣekágbà ẹ̀ Panama àti Mexico ló máa kojú ara wọn. Ìwà ilé ní òde ní ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ sọ̀rẹ̀, Alanyaspor àti ikọ̀ Rize wọ́n máa kojú ara wọn ní dédé aago 1:15, 1:15 p.m. Sivasspor àti ikọ̀ Istanbulspor, aago 7 máa kojú ara wọn ní. Ikọ̀ Konyaspor àti ikọ̀ Samsunspor wọ́n máa kojú ara wọn ní dédé aago 3 ní. Ìwárí ikọ̀ bọ́ọ̀lù Arsenal a máa kojú ikọ̀ Nürnberg dédé aago 6 ìrọ̀lẹ́. Aago 6 ìrọ̀lẹ́ ikọ̀ Arsenal àti ikọ̀ Nürnberg máa kojú ara wọn. Láti bẹ̀ pàápàá, olùkọ́ni fún ikọ̀ Man U ṣàlàyé lánàá o lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá kojú ikọ̀ bọ́ọ̀lù Leeds United. Olùkọ́ni ikọ̀ Man U Erik ten Hag apárí Holland nígboro ayé oníṣẹ́ ní ẹ̀yìn olólùfẹ́ ikọ̀ Man U, láyé ìgbà kan òun jáyé gọ́rẹ́ǹsì, láyé ìgbà kan náà ń bẹ̀bẹ̀ eré, ẹ jẹ́ ká wá ṣeré. Àmọ́ lákòókò sẹ́wà yìí orin Pàṣọ Pàṣọ ọ̀gá ńlá ló ń rè lákòókò sẹ́wà yìí. Ilé tó kọ nígbà yẹn ó ní orúkọ ti change o, gbogbo nǹkan ti yí padà, nǹkan ti yí padà nínú ikọ̀ Man U o. Ó ní nígbà kan ẹ máa ń dìbò yan ẹ̀yẹn balógun ìyẹn fún ikọ̀ Man U. Ó ní àmọ́ lákòókò sẹ́wà yìí èmi ni mo níkùn tí ń bá yọ àbí tí màá yọ, èmi máa yan balógun fún ikọ̀ Man U ní sáà tá a wà yìí. Ó ní ẹ̀ ní dìbò mọ́, èmi olùkọ́ni Erik ten Hag èmi ló kàn, ẹgbẹ́ kìíní yọ èmi ló kàn, èmi ni màá yan balógun fún ikọ̀ Man U tí ó máa tẹ̀síwájú. Ẹ mọ̀ pé David De Gea ti kónú ikọ̀ Man U, Harry Maguire ń tiẹ̀ ó ṣe kónú ikọ̀ Man U. Olùkọ́ni Erik ten Hag ó ní òun lòun máa yan balógun tuntun fún ikọ̀ Man U. Ẹ wá rí lásìkò pápápá, ó dínú ikọ̀ Liverpool. Ikọ̀ gọ́ọ̀lù lọ́tọ́lẹ̀ Saudi Arabia, ikọ̀ Al-Ettifaq wọ́n ti kó wá o ìyẹn fún Jordan Henderson, balógun fún ikọ̀ bọ́ọ̀lù Liverpool. Eléyìí tó yẹ pé ikọ̀ bọ́ọ̀lù Al-Ettifaq olùkọ́ni wọn Steven Gerrard ni o, ó sì nífẹ̀ẹ́ sí Jordan Henderson láti gbé wọlé. Jordan Henderson yẹn àdéhùn àṣekù ọdún 2 inú ikọ̀ bọ́ọ̀lù Liverpool tó sì jẹ́ pé owó tó gbà lọ́sẹ̀ẹ̀sẹ̀ £190,000 per week òun ló gbà lọ́sẹ̀ẹ̀sẹ̀. Àmọ́ ikọ̀ Al-Ettifaq wọ́n ní gborí ẹ̀ wọlé, máa bọ̀ lórí Saudi Arabia, a máa fún ẹ ní ìlọ́po mẹ́rin owó tó ń gbà ẹni ikọ̀ Liverpool. Ìlọ́po mẹ́rin eléyìí, ìlọ́po mẹ́rin yìí £700,000, £700,000 lọ́sẹ̀ẹ̀sẹ̀. Kódà bá jẹ́ ẹ̀gbọ́n mi àbá jẹ́ àbúrò mi, orí ẹ̀gbọ́n mi ẹ bá ṣe rádaràda, wàhálà máa ń ṣẹlẹ̀ àti darapọ̀ mọ́ ikọ̀ Al-Ettifaq. Àmọ́ gbogbo ọ̀rọ̀ ó sì kù sọ́wọ́ Jordan Henderson o, bóyá yóò darapọ̀ mọ́ ikọ̀ Al-Ettifaq àbí kò ní darapọ̀ mọ́ ikọ̀ Al-Ettifaq, nítorí pé ní sáà tó ń bọ̀ ó ṣe kí Jordan Henderson kó má láǹfààní láti bá bọ̀lọ̀ fún ikọ̀ ẹ̀rọ Liverpool látàrí pé Dominic Szoboszlai wọ́n ti gbórí wọlé àti tani Alex McAllister. Inú ọkọ̀ bọ́ọ̀lù Aston Villa mo gbórí wọ̀ ikọ̀ Aston Villa, wọ́n ti kéde lánàá ìpèsè rí agbóhùn fún ikọ̀ bọ́ọ̀lù Villarreal léyìí tó jẹ́ pé ọmọ orílẹ̀-èdè Spain yẹn ni ó àwọn ti gbé wọlé pẹ̀lú owó tó ní £33 million làwọn fi gbé wọlé o láti ní ikọ̀ Villarreal. Ó nú olùkọ́ni Unai Emery, inú ẹ̀ dùn gidi gan ni pé àwọn ti gbé agbábọ́ọ̀lù ẹlẹ́ẹ̀kejì wọlé ní sáà táwa yìí. Aláàpẹ̀ tí kọ́kọ́ gbé wọlé òun Youri Tielemans láti ní ikọ̀ Leicester City pẹ̀lú àdéhùn ọlọ́fẹ̀dé. Wọ́n ti gbé Pau Torres wọlé o, ìyẹn ikọ̀ Aston Villa pẹ̀lú £33 million. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Inú kọ́bọ̀lù Nottingham Forest, Nottingham Forest wọ́n ti kéde, wọ́n ní ṣeré agbára ní gbogbo ìyẹn fún ikọ̀ PSV Eindhoven, Ibrahim Sangare. Ibrahim Sangare tó jẹ́ pé ní sáà tó lọ ikọ̀ Chelsea wọ́n fẹ́ gbé wọlé. Ọmọ orílẹ̀-èdè Ivory Coast ni ó, ọmọ ọdún 25, 25 years of age. Òun ní ikọ̀ Nottingham Forest wọ́n ti ń wò lójú dáadáa láti gbé wọlé. Wọ́n ní kódà ikọ̀ kọ́lọ̀ Nottingham Forest wọ́n fẹ́ kó lọ fún ikọ̀ PSV. Wọ́n sì ní ikọ̀ PSV ọ̀nà tó máa ta Ibrahim Sangare, wọ́n ní £30 million ló máa ta Ibrahim Sangare o, £30 million ló máa ta Ibrahim Sangare. Wọ́n sì ti gbé àdéhùn ọdún 4 ló kù ìyẹn fún Ibrahim Sangare nínú kọ́lọ̀ PSV. Àti ọmọ ìyá ikọ̀ PSV ó máa fi Ibrahim Sangare, bóyá wọ́n máa filẹ̀ àbí wọn ní filẹ̀. Láti bẹ̀ ìròyìn tí máa fi káde tẹ̀lé láàárọ̀ tòní nínú ikọ̀ Chelsea ni olùkọ́ni nígbà kan rí fún ikọ̀ Chelsea tó jẹ́ kó má lè gbàgbé ní fún ikọ̀ Chelsea, Frank Lampard, ó má sọ̀rọ̀ kan lórí Declan Rice. Kí ni Declan Rice ṣe fún Lampard? Declan Rice nígbà tó ń jẹ́ olùkọ́ni fún ikọ̀ Chelsea, ó lóun fẹ́ gbé Declan Rice wọlé láti inú ikọ̀ West Ham United. Ó ní àmọ́ agbára ò tó fún òun, ó ní ó wà lára wọn tó ń fẹ́ gbé wọlé wá sínú ikọ̀ Chelsea. Ó ní nígbà tó ń rí Declan Rice nínú ikọ̀ West Ham United, òun wò pé káìkàìkàì pẹ́pẹ́ yẹ ó pọn mọ́ Declan Rice, ọmọ tóun nífẹ̀ẹ́ sí dáadáa ni. Tóun sì wò pé níbi ọdún 10 tó ń bọ̀ yóò di balógun fún ikọ̀ Chelsea. Ó ní ikọ̀ Arsenal, rice ńlá lẹ́gbẹ́ o, foreign rice lẹ́gbẹ́ àti local àti foreign lẹ́kọ́ papọ̀. Kódà ẹ̀ tún kú ọ̀fadà mọ́ gbogbo rice ní ikọ̀ Arsenal gbé tán. Ó ní Declan Rice, ó ní ẹgbàgbé ẹ gbójú kú ń bẹ̀, ó bọ́ọ̀lù gbá gidi gan ni. Ó máa káde tẹ̀lé láàárọ̀ tòní lórí ètò yìí tó wa ẹgbẹ́ sáwọn ní ìkànnì Aliyamoye TV and Radio. Ìwọ fẹ́ nífẹ̀ẹ́ àti máa gbọ́ wá sí dáadáa, lọ subscribe lórí YouTube page wa, Aliyamoye TV, Aliyamoye TV lórí YouTube. Kan subscribe síbẹ̀, kò náwó ní nǹkan kan náà. Ẹ ṣe wá láǹfààní kẹ́ subscribe síbẹ̀, kẹ́ ẹ tẹ notification bell yẹn, kẹ́ ẹ tẹ̀ síbẹ̀ kó máa alert yín tá bá ti wà ní online. Orúkọ tí mo yí padà ṣó wọlé mọ́ṣẹ́ lórúkọ tèmi, SMD Sports. Mi ò fi ilẹ̀ inú ìbànújẹ́ lágbọ́wọ́ ọlọ́mọ mi ní báyìí inú ìbànújẹ́ o. Gbogbo ẹni tí wàá wà ní ìdùbúlẹ̀ àìsàn lágbọ́wọ́ Ọlọ́run bá Ọlọ́run àwọn ta olè yín lágbọ́wọ́ Ọlọ́run bá ẹ̀ dìde kó ní ìdùbúlẹ̀ àìsàn yẹn lágbọ́wọ́ ẹ fi ẹsẹ̀ yín rìn, ẹ lè àyùn ní ẹ fi sọ̀rọ̀ lágbọ́wọ́ Ọlọ́run bá. Gbogbo tí bàtà ń ta ẹnì kọ̀ọ̀kan lẹ́sẹ̀, Ọlọ́run bá bu omi tútù sí ẹ̀yàn tèmi àpàrà ní agbọ́gọ́ Ọlọ́run bá kọ́ lọ́n ṣọ́wájú lọ́lọ́ ó dàbọ̀.